Exceptional, wonderfully made, ìwọ náà ni ológo àgbáyé. Rotimi Daniels, máa bá ṣẹ̀rẹ̀ lọ. Rotimi ooo. Rotimi Daniels, máa gbọ́ bí mo ṣe ń kó kí àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Ǹlẹ́ ọmọ.
Tòní wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo.
And less privilege. Ní Rotimi Daniels Foundation. To advocate for peace and social justice. Oh. Rotimi Daniels Foundation. To sponsor pro bono services for the less privileged. Be a voice for the oppressed and less privileged. Ní Rotimi Daniels Foundation. We have to advocate for human rights and the rules of law. Rotimi Daniels Foundation. Ẹ bá mi kí Àjàní o. Gbókun iṣẹ́ ọpọlọ. Àjàní tó fẹ́ ní kọ́rọ̀, tó fẹ́ ní kọ́rọ̀, tó fẹ́ ní kọ́lá, ṣùgbọ́n kò bá náà sẹ́lẹ̀ máa ṣe. Liberation Movement. They appreciate your efforts all the time. Wọ́n kan sára sí Rotimi Daniels Foundation. Rotimi Daniels Foundation kò máa ní túká lọ́lá Ọlọ́run.
Kò ní tọwọ́ rẹ bàjẹ́, kò ní tọwọ́ mi bàjẹ́ o.
Tìmí Daniels, gbogbo ọlẹ́dàá tó ti ràn wọ́n pátá.
Tá a bá lọ, tá a bá bọ̀, tá a bá sọ wípé àròlúwa bá ó ti bàjẹ́ tán, kì í pé bóyá ó ń bàjẹ́ lọ. Prissy, thank you so much. Àwọn ti Canada nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun ọmọ mi ń kọ́ bẹ̀. Adẹ̀kú iṣẹ́ takuntakun, bá a ṣe ń dá aṣọ, bá a ṣe ń ránṣọ sáwọn èèyàn lọ́rùn lọ́lọ́kun òjọ̀kan, tẹ́ ń gbé ẹwà wọn jáde. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, ọwọ́ ní òní kan sàlẹ̀ pò. Thank you so much. Now, tá a bá sọ nípa ara Olúwa, ara Olúwa, nǹkan kan tó máa ń bà mí nú jẹ́ jù ni wípé ẹ̀yin tẹ́ bá lẹ́ fẹ́ Jésù, tẹ́ bá wá sí under post mi, ìsáyédà kẹ́ kọ́kọ́ gbé bàbá àtìyá yín rí ná, kẹ̀ṣẹ̀ tó wá máa sọ fún mi wípé Jesus will kill me, Jesus will kpai me, Jesus will kpai me. Ó máa ń bà mí nú jẹ́ gan, torí wípé Jésù yẹn gan fúnra ẹ̀ mọ̀ pé ẹ ti bà ayé òun jẹ́, ẹ ti bà orúkọ òun jẹ́ débi tó lápẹẹrẹ. Tí mo dẹ̀ ti sọ fún wa tẹ́lẹ̀ wípé the body of Christ is now down with terminal cancer. It's either you like it or not. The terminal cancer has gotten to a level where àwọn relative Jésù ti sọ pé ó di gbére, ó ti di bye bye. Ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan sì ń dúró wípé ẹ jẹ́ n gbóúnjẹ lọ fún un, ẹ jẹ́ kí n lọ mop ẹ̀, ẹ jẹ́ kí n lọ wẹ̀ díẹ̀. Ẹ mọ bá ṣe máa ń ṣe àwọn relative wa tó bá sick. Now, alábẹ̀fẹ́ jẹ́ngbẹ́ tí èlé Alhaji Pastor Olúwo Gbénga Adébóyè, ọ̀nkú mi dáadáa, ẹni tó jẹ́ wípé káná sì wà láyé ni. Àwò àgbè abẹ́ ìfagbọ̀rọ̀. Ó ní one of the jokes, tẹ́ bá rántí comedy tán ṣe ń gbà kan, ìtú bàbá àta. Wọ́n ní àwọn wá no, ó dà pé ṣé ìtú bàbá àta ni àbí láìsí Adéṣùpìlẹ̀. Wọ́n ní báwọn ṣe lọ bá wọn lé, wọ́n rún pákó ń ta. Èwo ní títí àwọn ní àtọ̀ ọmọdé kan ló wá kọrin lọ́dọ̀ wọn bí báyìí, kò tí ẹ̀ka aládùúgbò làwọn bá gbé omi, làwọn wojú ọ̀run, lòjò ìbá bẹ̀rẹ̀ láì gíìfù wọn ni. Ẹ̀yin mélòó lẹ rántí ọ̀rọ̀ Gbénga Adébóyè, bàbá Abéṣùpínlẹ̀? Wọ́n á ní kinní kékeré pé táwọn bá ti gbé jọ ẹnu táwọn pòṣe sí báyìí.
Táwọn bá bùjólẹ̀ báyìí, idán lọ nìyẹn. Àbí kí n tiẹ̀ gbé kinní fún ẹni? Gbẹ̀ngà Adébóyè láwọn béèrè pé, bàbá Abẹ́sùpẹ̀lẹ̀, kí ni kinní wà fún ọ ní à yóò dá fún ọba ṣe béèrè náà nìyẹn. Now, wọ́n ní àwọn fi ṣe báyìí, àwọn fi ṣe báyìí pé ẹ wo bàbá mi ìfẹ́ ní kíní kan mọ̀mọ́ ya gbádà o ní báyìí bàbá. Kí ni mo fẹ́ mú yọ mú jáde nínú story tí mò ń rán yín létí ni wípé bàbá Abẹ́sùpínlẹ̀ wá sọ oríṣiríṣi nǹkan tán ti fi kíní oògùn yẹn ṣe. Nígbà tán wá sọ̀rọ̀ yẹn tán, ẹni tí eégún tí wọ́n fi pa ní ọmọ tó bá ọmọ àbúrò wọn sùn, tó bẹ̀rẹ̀ tán fi bá sọ̀rọ̀, tó ń bá nǹkan sùn káàkiri, àti títí àti silencer àti gbogbo ẹ̀, àti ẹni tó bá wọn du ilẹ̀, àti vigilante tó mú wọn, àtoríṣiríṣi nǹkan ṣe. Nígbà tí wọ́n máa wá sọ̀rọ̀ tán, wọ́n wá ní ó jẹ́ ìkà kínní táwọn ṣe. Gbẹ̀ngà Adébóyè ní ìkà kínní kẹ̀, títí kélé ńkọ́? Ó mọ̀ ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀yin pastors ṣe rí nìsín. Ẹni wípé arolúwa dá, Jésù ń ṣe bẹbẹ, ó ń ṣe okay. Now, a wá sọ fún yín wípé wọ́n máa sọ wípé orúkọ Jésù náà mà ni wọ́n fi bá àwọn ọmọ ọlọ́mọ sùn, àwọn ìbejì lórí ibùsùn kan náà, lẹ́ni tó jẹ́ popular pastor ní Nàìjíríà, ẹni àfihàn. A ní wípé pastor kan ó fi ìka lé ẹni ẹlẹ́ni nídìí, ó dẹ̀ ní kó máa ṣàṣẹ bóun ṣe ń ṣàdúrà, ó gbórí lé lórí, ẹni àfihàn. Ẹni wípé àní pásítọ̀ yìí kan, G.O yìí kan sọ wípé àkútúkù Jésù lọ́nà ọ̀run, ẹni rọ́ ni, kò sí G.O tó lè sọ bẹ́ẹ̀ ni. Bàbá tó sọ wípé tẹ́ ẹ̀ bá san owó fóun, ọ̀run òṣù ọ̀fun yín, ẹni Rótìmí okú làákàyè okú àìgbàgbé àfihàn. A tún ní ìkan tó jẹ́ brọ́dà ẹ̀, ó sọ wípé ọ̀rọ̀ ọ̀run o kò kàn wọn, àdákúṣà ní owó church. Ẹ̀tún láfihàn káṣẹ̀ tó wá lọ káàkiri káàkiri, ó ilẹ̀ ti kún. Ẹ̀ ní àfihàn àfihàn. Tó bá jẹ́ inú ẹbí yín ní gbogbo àwọn victims yìí ti wá, ǹjẹ́ ẹ sì máa máa sọ àfihàn àfihàn àfihàn? Èmi gan-an ọ̀tọ̀ ni tí mo fẹ́ ṣe, torí ẹ máa notice wípé mo busy díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, ìtorí èmi náà ní oríṣiríṣi nǹkan tí mò ń try láti sort out. Ta lẹni iná tẹ̀dẹ̀ mọ̀ pé mo wà lórí ètò. Torí wípé àwọn victims tá à ń sọ yìí, wọn kì í ṣe ẹbí yín rárá, àbí kò jẹ́ kí ẹ lè understand ariwo tá à ń pa. Case tí mo ti prepare tẹ́lẹ̀, voice note tí mo ti prepare lénìí tẹ́lẹ̀ ní alleged occurrence kan tó ṣẹlẹ̀ láàrin daddy wa Ezekiah ni o àti arábìnrin tó wá bá mi sọ̀rọ̀ ni o. Arábìnrin náà pẹ̀lú n tó ṣẹlẹ̀ láàrin àwọn àti Lion of Judah. Ṣé ẹ rántí kí lorúkọ mọ́ Lion of Judah yẹn náà? Wọ́n sọ yẹn náà, and ìyẹn ni mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ wá ṣe tẹ́lẹ̀ kí tó wò wípé dúró ná. Case ìyá mi yìí tó involve kíní burúkú tó ṣí eyín lẹ́yìn mi, orúkọ ẹ̀ ní Pásítọ̀ Olúsọjí Káyọ̀dé. Bẹ́ẹ̀ ṣe máa gbọ́rọ̀ lẹ́nu ìyá wa lẹ́ni yín tó ṣe fún wọn. Now, nínú advert tí mo ṣe pa máa ṣe live video láago báyìí báyìí báyìí, mo sọ wípé tá a bá fa gbùrù, gbùrù á fagbó. Ìdí kan pàtàkì tí ìyá wa yìí ṣe kó sí kinní burúkú ìlọ́wọ́ òun ni wípé wọ́n lọ ṣe advert tí wọ́n ń rà, tí wọ́n ń tà lórí programu Adámimógo, Adámimógo FM ni wọ́n ti lọ polówó ohun tí wọ́n ń tà tán rà.
Pé àwọn ń ṣe ọ̀rọ̀ travelling o, gbogbo èèyàn tó bá fẹ́ ṣe visa o, kí wọ́n jáde wá, ọ̀kan kówó wá. Àwọn ń talé, àwọn ń ta ilẹ̀, àwọn ń ta ọ̀nà o. So kò dẹ̀ sí bá ṣe máa wá fa gbùrù arákùnrin sìn tí gbùrù ò ní fagbó, because àwọn radio station tó jẹ́ agbódegbà fún àwọn tó ń bayé àwọn èèyàn jẹ́ yìí, ó ti wá common ní society. Hello? Hello? Ṣé bí mo ṣe send message pé mo wà lórí live video ni? Ẹni òkè ṣe rí message ní ṣé bẹ́ẹ̀ ká ẹ̀dẹ̀ tí wọ́n ń pè mí.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ sà.
Kí ni tẹ́ fẹ́ sọ fún mi?
Ṣèyí fún mi bá sọ, ṣèyí fún mi.
Kí lẹ wí?
Ṣèyí fún mi bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, ṣèyí fún mi.
Ta ló ń jẹ́ ṣèyí fún mi? Ṣé ẹ mọ nọ́mbà ẹ tẹ́ fẹ́ pè mọ́ ni? Ṣé ẹ ṣí nọ́mbà mú ni?
Ẹjọ́ bá bínú, ẹjọ́ tí wọ́n bá sọ̀rọ̀, ẹjọ́ ẹjọ́.
Ẹ
Ẹjọ́ bá bínú, tẹ́lẹ̀ mo bá sọ̀rọ̀, ẹjọ́.
Ẹ pè yàn, ẹ mẹ́ni tẹ́ ẹ pè. Ṣé ẹ wà ókè ṣá? Ó lẹ́dẹ̀ kó kíní sọ́rùn bí ẹran ewúrẹ́, bí ewúrẹ́ léyà yìí. Mo send message pé mo wà lórí ẹ̀dẹ̀ ṣe ń pè mí. Now, ibo ni mo dé? Ìyẹn ni mo fẹ́ ṣe lénìí tẹ́lẹ̀, ṣùgbọ́n a máa postpone ẹ̀ sí tí ò bá jọ́la, á jẹ́ my next series of days off, torí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi tẹ́lẹ̀ wípé ẹ ò níṣẹ́ ló ṣe ń tú àṣírí. Please take note of that sentence. Ló ṣe ń tú àṣírí àwọn pásítọ̀. Ká ló níṣẹ́ ni, ò ní mọ̀ tú àṣírí àwọn pásítọ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìwà àbàjẹ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹni àmọ̀rí ìbáàkú tẹ́ ń fi orúkọ Jésù ṣe yìí, mo ti ń sọ tẹ́lẹ̀ wípé àsìkò títí yín ò mọ̀ ta lójú pálí lélẹ̀, torí wípé tá bá sọ wípé pásítọ̀ kan ó ṣe nǹkan kan sìn, ǹjẹ́ jábọ̀ pé kì í ṣe pásítọ̀ yẹn ló ń dá ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ yí wọn ká náà, kì í ṣe ọ̀rẹ́rẹ́, kì í san fẹ́sàn, kì í wọ̀ fẹ́ wọ ọmọ rí igbá ẹ̀rí ìdíjókòó ewé ojú omi yìí nísìnyí. Ìsinmi yín ti papòdà, ó ti di àìnísinmi, ó ti dàìrójú àìráyè mọ́ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, because at the end of the day, ẹ máa sọ wípé ẹ kò níṣẹ́. Mo dẹ̀ ti wá lọ sunkún sọ́lọ̀ lọ́rùn wípé Comrade Olúbùnmi, ẹ ṣé, mo rọ́wọ́ yín, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Now, mo wá lọ sunkún sọ́lọ̀ lọ́rùn, mo ní ìwọ lọ́hùn, ìwọ ló pè mí wá ságbo ayọ̀, Olúwa ṣeun, kó wá pèsè iṣẹ́ fún mi. Mo bá sunkún sọ́nà lọ́rùn, mo kúnlẹ̀ pé mi níṣẹ́ o. Ó rí i pé àwọn people tí mò ń tàṣí wọn rí wọn yìí, àwọn náà ń bọ́ mi, àwọn náà ń bá mi sanwó lé, àwọn náà ń bá mi san insurance mọ́tò wọ́n dẹ̀ ló ti sú àwọn ìmí inú wọn. A pastor still told me pé ṣé mi ìláṣọ méjì ni, pé aṣọ blue nìkan ni mo máa ń wọ̀. Bàbá blue pastor. Bẹ́ẹ̀ ni, ẹ rántí response tí mo fún màá yẹn lọ́dún náà níjọ́ náà lọ. Wọ́n ní ẹ ó wá ṣe títí títí, aṣọ blue nìkan ló máa ń wọ̀. Wọ́n tún bú mi. Mo wá lọ sunkún sọ́nà lọ́rùn. Ìjà ní mi lè jà, mo mẹjọ́ rò, ẹjọ́ dẹ̀ là ń bógun rò. Mo bá lọ sọ fọ́nà, ìwọ náà, tó bá jẹ́ pé lóòótọ́ ló rán mi níṣẹ́ yìí, tó bá ṣe pé lóòótọ́ ló gbé lé mi lọ́wọ́ wípé enough is enough, pé kí n má wojú Uche gẹ́gẹ́ bó ṣe kọ́ sínú ìwé tán ló kọ́ fáwọn, ẹ ò ṣe ṣe kí n ríṣẹ́ débi pé màá tiẹ̀ wá busy dé level pé wọ́n tiẹ̀ wá ní rójú mi ńlẹ̀ gan mọ́, torí pé ìwọ̀nba tá a ti ṣe sílẹ̀ gan, ogun ò lè kó tán. Àwọn fídíò tá a ti ṣe ní last year, 2 years ago, 3 years ago, àwọn kan sì make reference sí dèní eléni so kí wàá là ń bá ká. Now, lórí ọ̀rọ̀, kí n digress a bit, kẹ́ ẹ lè mọ̀ pé ó ti pẹ́ tá a ti wà lẹ́nu iṣẹ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà kan ìjà elétí dídì ni. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Facebook page mi tí wọ́n block kó tó di pé mo dèrò TikTok, kí n tẹ̀ tó lọ sí another Facebook, torí ngbà tán block mi tán láyé, wọ́n tún fẹ́ block mi lọ́rùn. Bí mo ṣe ń open Rotimi Daniels mi, kò kí ń tó 2-3 hours, Facebook àkàtún já wálẹ̀ ni, níbi táwọn bloggers, àwọn bàbá yín, social media dogs, wọ́n lágbára dé, until ìgbà tí mo ṣẹ̀ tó lọ change phone. Ẹnìkan já mi sí pé, "Rotimi, lọ change phone báyìí báyìí báyìí, kò ṣe báyìí báyìí." Àwọn tó mọ̀ ń pa tech kínní, kí n ṣẹ̀ tó rí Facebook page míì ṣí ní a year ago or two. Now, lára àwọn videos tí mo ṣe ń gbà yẹn, mo ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà wa, how can you possibly be saying that Dangote is the richest man in Nigeria? Káṣẹ́ tó máa wá sọ wípé ní Áfíríkà, ẹ lọ tú dànù, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí fídíò yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bò mí, torí mo analyse few point ńjọ́ náà lọ́hùn tí mo sọ fún wa wípé ẹ jẹ́ ká ti di pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ ná. Ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ mọ̀ dájú dájú wípé tó bá di wípé ojú ọ̀nà, ẹ máa rí sign pé truck tó bá ti jẹ́ size báyìí tàbí weight báyìí kò lè rìn ní ọ̀nà yìí, ó níye gbèsè tó máa san tán bá rí bẹ́ẹ̀. Tó bá ti di ọ̀rọ̀ bulky goods báyìí, railway system náà fi ń kó àwọn ẹrù kọ̀ọ̀kan l'abroad. Ẹ̀ lè lo truck láyé. Ẹ jẹ́ mọ́ já mi tí n bá ń parọ́. Okay, now, ẹ jẹ́ ká kọ́kọ́ ti di pẹlẹbẹ yẹn mú ọ̀lẹ̀ jẹ́ wípé how can Dangote be damaging our roads ní fọnáfọnṣu before we now go to the impacts of some other things tó ń ṣẹlẹ̀. Mo sọ ní 3 years ago, mo rántí wípé àwọn kan sọ wípé, "Rótìmí, gbẹnu sọ̀n, kí ló mọ̀? Ìwọ tó ti lé olòṣì jáde." Adúpẹ́ pápá àti lé olòṣì jáde, ṣùgbọ́n nǹkan tí olówó ò ní, àwa ìní ẹ̀rí ọkàn dẹ̀ ní àti gboyà àti ìfẹ́ aráàlú, torí wípé níbi tá a wà yìí, ìyà ò jẹ wá, ṣùgbọ́n a sì ń rántí wípé ilé mọ́délé mi o, ilé mọ́délé mi o, àjòkò lè dùndùn kó ní dẹ́mọ́ rẹ̀ wò, kò sí bó ṣe lè jẹ́, ajá ó padà já o. Ẹ̀tọ́ dandan ní ìfakùkọ wípé kọ́kọ́ ìran ràjòràjò ó gbúdọ̀ padà sí ilé. Ṣe rántí wípé káti ẹ̀ kágbọ́n ní ojú tara alẹ́ ní ojú òtì ní èmi gangan lójú òtì. Tó bá pẹ́ yìí, pastors tẹ antagonize mi látọdún yìí, ká ní wípé ẹlẹ́rìí ọkàn ẹ̀dẹ̀ nínú tẹ̀ ń rò, ẹ ti máa join forces pẹ̀lú mi tipẹ́, ní gbogbo ìgbà tó jẹ́ pé Bible yìí ni mo fi máa ń tú àṣírí àwọn bàbá yín nínú Olúwa. Ṣùgbọ́n at the end of the day, torí ìjẹkújẹ tó lórí burúkú yín náà fẹ́ jẹ, torí gbogbo ilẹ̀ fẹ́ ra private jet, private jet tí ó pa àwọn bàbá yín nínú Olúwa, tí ó pa ìrandíran yín lẹ́yìn wèrè. Ẹ ṣàgbàfọ̀, ẹ ń kaṣọ wálé, àwọn ọmọ aráàlú ń kan sára sí yín pé, "Ah, pásítọ̀ yẹn ó lè ra ìrandíran. Ibo ni pásítọ̀ ti rówó?" Ẹ̀yin olùṣe olórí burúkú. Mo wá ń sọ jọ lọ́dún jọ́ náà lọ́hùn, mo ní, "Okay, at the end of the day, ẹ jẹ́ ká wá lọ consider raw materials tí Dangote ní access sí." Ìjọ náà ni mo rántí, mo rán wa létí social studies tá a ṣe ní primary school, tí wọ́n máa ń ṣe ní tabular form. Wọ́n á ṣe city, wọ́n wá ṣe irú resources, ohun àlùmọ́ọ́nì tá a lè rí níbẹ̀. Ẹ mẹ́yìn ọ̀fìn ilẹ̀ rántí pé wọ́n ṣe mọ́ ní, kò sí ní curriculum wa mọ́. Gbogbo ìgbà la mọ̀ pé ibi tó ń pè ní Ọ̀ṣun State o, ó ní gold. Ibi tó ń pè ní Enugu o, wọ́n ní coal. Ibi tí wọ́n ń pè ní kinní o, wọ́n ní crude oil. Ibi títí dé fishing business. Ẹ̀yin mélòó lẹ rántí? Mo analyze it. Now, ẹ wo Àjàkúta steel industry tí Nàìjíríà bank lé lórí nígbà yẹn. Ṣe mọ̀ pé ẹ̀yin politicians then, now, ẹ ti jẹ́rùn.
Bẹ́lẹ́dùmarè ó ṣe bá wa jẹ àwọn ìrandíran yín run nìyẹn all over Nigeria, both past and present, tí ò ṣe dáadáa. Kí ni mò ń sọ? Bẹ́lẹ́dùmarè ó ṣe bá wa jẹ ìrandíran yín, gbogbo ẹ̀yin politicians Nàìjíríà pátá. Ẹ wá yí curriculum, because irú àwọn teachings bẹ́ẹ̀ yẹn, ó máa jẹ́ ká máa ronú wípé ok, ìlú báyìí wọ́n ní nǹkan báyìí, ìlú báyìí wọ́n ní nǹkan báyìí. Àjàòkúta ti lọ, gbogbo àwọn rocky areas wa, àmọ́ tán fi ń ṣe ní Canada, ní US, ní gbogbo ibi tán ti ní kinní yẹn. How many of you lẹ rí train tí wọ́n run láti which African country lọ sí Western world? How many of you lẹ rí train yẹn? Kì í ṣe passenger train o. It is a train, a thousands of, just imagine the coaches tí wọ́n fi ń kó iron ore kúrò ní Africa, wọ́n ń kó lọ sọ́dọ̀ wọn. Àwa ń bẹ́, à ń polówó Jésù, à ń polówó Muhammed, àníṣẹ̀ṣe làgbà. Now finally, ní gbogbo ìgbà yẹn, àẹ́fà rò wípé okay, ah, so irú resources báyìí, ẹnìkan péré lónìí or politician kan lónìí. We were taught that ohun àlùmọ́ọ̀nì gbogbo òlú ni. Cargo train, thank you so much, Crunch Queen. Now ẹ wá yí gbogbo kinní yẹn padà, because gbogbo ìgbà yẹn la máa ń lọ fún competition. Ó ní nǹkan current affairs, ó wà nínú curriculum wa ń gbà yẹn. Ara nínú curriculum wa ní current affairs wà tán máa ní who was the minister of kìnìkan kìnìkan tó sọ tó ti náà sókè ó ti down, who was the kìnìkan kìnìkan, what are the resources that are peculiar to so so area. Àdèmá máa sọ, àmá máa sọ. Irú èmi tí mo tiẹ̀ tó wá travel dáadáa láti kékeré, ó jẹ́ kí current affairs easy fún mi ńgbà yẹn, because àràárọ̀ làwọn oní pọpẹ́ pọpẹ́ wọ́n máa wá drop newspaper fún grandpa mi. So ó dẹ̀ ti di dandan kí n kà á, torí tó bá dalẹ́, tó bá ti di NTA network news nígbà yẹn, à ń wò tán báyìí. The last thing tí mo máa ń ṣe ní pé kí n summarize the newspaper fún grandpa mi. Tí ò bá wá yé mi, wọ́n máa ṣàlàyé fún mi. Gbogbo yẹn láti mọ abbreviations. OAU, Organization of African Unity ní o, OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní o, kí ni o. So you can imagine what we were pre-exposed to when we were growing up. Resources tí Dangote wá ní access sí lẹ́ni, ẹ̀yin èèyàn mọ̀ bá mi béèrè pé àwọn wo ló ń gba owó ẹ̀ lọ́wọ́ Dangote tí cement tún ṣe wọ́n tó báyìí? Ẹ mọ̀ dá mi lóhùn, àwọn wo ló ń gbowó ẹ̀? Àmọ́ ṣé Dangote ń san tax fúnjọba? Tó bá ń san tax, èló ló ń san? Àwọn wo ló ń gbà á? Mo fẹ́ fọ̀rọ̀ ìjọba síwájú náà ká tó sọ̀rọ̀ kínní rádaràda. Finally, nínú economics, Dangote is the richest man in Nigeria, is the richest man in Africa. Nígbà tá a bá sọ tẹ́ẹ̀rí wípé orí wa ò pé ní Nàìjíríà, nǹkan ti ṣe wá mentally. Bẹ́ẹ̀ ni. Now, nínú economics, inú economics náà ti kọ́ wa wípé the higher the number of producers, the lesser will be the price of commodities tí wọ́n jọ ń produce, because ibi tí wọ́n ti máa máa figagbága ni wípé kí ọjà títí tàwọn kó wà the cheapest. Now in Nigeria, ǹjẹ́ jẹ́ mọ̀ pé if there are groups of people tó bá come up páwọn fẹ́ mọ̀, wọ́n fẹ́ mọ̀ ṣe ṣúgà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba máa frustrate wọn torí Dangote? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé táwọn wọn bá fẹ́ mọ̀ ṣe sìmẹ́ǹtì Nàìjíríà lẹ́nìí, ìjọba Nàìjíríà máa frustrate wọn torí Dangote? Gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ọ̀rọ̀ Dangote pé is the richest man in kìnìkan kìnìkan, kélédùmarè mọ̀ bá wa ṣe yín mọ́ṣẹ́. Kí ló dé tó ẹgbẹ́ nu inú economics nìkan láti máa máa kàwé yìí, tá a lè apply ẹ̀ ní real life wa? Ẹ jẹ́ ká wá finalize ẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí Dangote trailer ti pa. Who is in charge of sanctioning, of signing pé trailer yìí o, irrespective of how many stakeholders, how many people ló wà in charge all over Nigeria to make sure pé wọ́n access trailer, kí trailer tó move kúrò níbi tó máa wà láti lọ gbẹ́rù láti kúrò ní company? Ta ló measure weight ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ṣàkóso Dangote business pátápátá, Elédùmarè yóò mọ̀ fọmọ pa yín lẹ́kún títí kan Dangote fún rẹ̀. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí.
Dangote àwa wọ́n wá sọ pé wọ́n ń sign off trailer. Trailer wá pààyàn, ẹ lè trace signature ẹni tó sọ pé this trailer is road worthy. Dangote trailer lẹ́ máa rí tó kó heavy commodity tẹ́ máa fi ṣọ́ọ̀kì fi ṣe bírèkì fún níbi tó wà slopy. Ìrandíran yín ò ní jẹun tí ó yọ yín, ẹ̀yin olórí burúkú, títí kan Dangote fún rẹ̀, tí gbogbo yín ò wá rí ọmọ Nàìjíríà mọ́ bí èèyàn, ẹ wá ń rí wa bí property yín. Elédùmarè ó mọ̀ bá wa fọmọ pa yín lẹ́kún lókè òkun àti nílé, ní gbogbo ẹ̀yin politicians àtẹ̀yin business moguls tẹ́ ń báyé wa jẹ́, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Ẹ jẹ́ ká wá lọ sọ́rọ̀ loan. How many business owners ní báńkì make loan available to? How many? Now, the last question is, can Dangote stand in front of on the national TV and tell us that standard tó fi ń run business ẹ̀ nílé, torí àwọn olòṣì tó wà níjọba, is the same standard tó lè fi run business ẹ̀ tó bá jẹ́ outside Nigeria? Just the same way your fathers in the Lord, they will be creating deadly, kí náà ń pè é, covens wọ́n pè ní church. Ẹ jẹ́ kí bàbá Adébóyè jáde tí tóòtọ́ bá wà nú wọn. Ẹ jẹ́ kí bàbá Kúmúyì jáde, Olúkọ̀yà, Kúmúyì, kí gbogbo yín jáde. Ẹ wá sọ standard tí wọ́n fi ń tẹ́ fi ń build the church l'abroad. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Ẹ gbúdọ̀ sí church s'abroad kó mọ̀ ní AC. Ẹ gbúdọ̀ sí church s'abroad kó mọ̀ ní heating system nígbà winter. Ẹ gbúdọ̀ sí church s'abroad kó mọ̀ níbi táwọn èèyàn ti lè lo toilet láì gbà kọ́bọ̀ lọ́wọ́ wọn. Gbẹ̀yìn bàbá olòṣì olórí burúkú táyé yín ti bàjẹ́ yìí. Is it the same standard? Ṣé Ọlọ́run abroad yẹn tó ń jẹ́ kẹ́ mọ́ provide gbogbo amenities fún àwọn tó wà l'abroad, is it not the same God tó sọ fún yín pé àwọn títí lé wèrè ni wọ́n? Gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń lọ sí church ní Nàìjíríà, àánú yín ṣe mí. Àánú yín ó ṣe mí. Ẹ jẹ́ káwọn relatives tó wà l'abroad, ẹ jẹ́ kí wọ́n lọ record standard of ibi tán bá láwọn rent fún service. Ẹ jẹ́ kí wọ́n send ẹ̀ sí yín náà. Ẹ máa wá dé Nàìjíríà, Redeem máa pariwo sẹ́ni tó sick létí, Winners á máa pariwo sẹ́ni tó wà lọ́sítù létí, MFM máa pariwo sáwọn ọmọ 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 òòjọ́. Gbogbo yín pátó ò ní nísinmi. What about noise pollution? Ìjọba Nàìjíríà dẹ̀ ti kọ lẹ́tà, wọ́n gbé case yẹn wá sọ́dọ̀ mi ní 2 years ago. A kọ lẹ́tà sógùn State control kìíní títí títí, wọn ò dá wa lóhùn torí owó environmental kìíní. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, tí gbogbo wa bá dìde pé enough is enough, ṣé pásítọ̀ lágbára ju community lọ ni? Gbogbo ẹ̀yin community leaders tẹ̀ ń gba owó lọ́wọ́ àwọn chọ́ọ̀chì kí wọ́n dẹ̀ mọ lè pariwo sí àwọn aráàlú létí, gbogbo yín pátá ẹ̀ ní fowó yẹn ṣe nǹkan rí. Ẹ mọ̀ kàndínú yọ, ẹ mọ̀ sórí ibu ni, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Ṣé àwọn pastors yìí ò kí ń travel káàkiri? Ṣé ẹ mọ̀ tán pè ní soundproofing ṣá? Ṣé ẹ mọ̀ tẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ń ṣe nǹkan kan nínú ilé yẹn, nínú hall? Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti dé Nàìjíríà, torí pé ìjọba Nàìjíríà gbà yín láyè, ẹ mọ̀ pariwo lára lé létí, ẹ mọ̀ pariwo sáré oko létí, ẹ máa wá máa dẹ speaker, ẹ wá gbé speaker léra yín lé lórí ní àdúgbò. Ẹ̀yin olòṣì, ẹ̀yin wèrè tẹ́ ẹ̀ ti ràn gidi jáde, àwọn òbí yín wọ́n mọ̀ sunkún lórí yín. Ẹ̀yin wèrè tẹ́ pera yín pastors yìí, ẹ̀yin olórí bu aláyé bàjẹ́. Mo ń bọ̀.
Fàájà lẹ́tọ̀. We stand for justice. We stand for justice over religion. Fàájà lẹ́tọ̀. We stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Ló ṣiṣẹ́ ọpọlọ, ẹ bá wa ká lọ. Àwí kòǹkò lójú ọlọ́rọ̀. Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́. Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ni bàbá ọlọ́rọ̀?
Stand for truth and justice. We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà, ẹni máa yọ wáyọ. Ẹni máa yọ wáyọ máa jalè tán. Làákàyè rẹ kò máa ní dọ́gba o. Tìmí Daniels, ogun ayé kò ní borí rẹ o. Ó máa ní tẹnu tó bí ọwọ́. Ayé kò ní rí ẹ mú. Rótìmí Daniel, ayé kò ní rí ẹ pa. Nítorí òtítọ́ ló gbé dání, òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjìjì o, èjìjì o. Ògo tó ń lọ èjìjì o. Rótìmí Daniel, èjìjì yìí kò lè bàjẹ́.
Ẹ jẹ́ mọ́ bá wa ṣí ètò yìí.
You speak truth, love and humanity over religions láàárín àwùjọ. Tìmí Daniels, ìwọ làwa fẹ́. Ìwọ làwa fẹ́. Ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Fẹ́ Elédùmarè. An antidote for corruption, you speak the truth.
Ẹ jẹ́ ká bọ́ sí
You tackle corruption.
orí ètò yìí sìn.
You break the table. You break protocols.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yìí ṣe.
Fàájà Rótìmí fàájà. Fàájà lẹ́tọ̀ ètò ní fàájà o. Lọ́kùnlé kó gbọ́ kó sọ fún tòkó pé Tìmí Daniels is here for unity. Fàájà lẹ́tọ̀, we stand for justice. Fàájà lẹ́tọ̀, we stand for justice. We are religiously liberated. Religiously liberated. Rotimi Daniels ló ń ṣiṣẹ́ ọpọlọ.
Ẹ máa lẹ́yìn ṣe camp wèrè lóṣooṣù lọ́dọọdún. Security provision wo lẹ ṣe fáwọn èèyàn? Àwọn èèyàn tún stampede ara wọn pé wálẹ̀ ń pe Jésù, ẹ̀ ń pe Jésù. Ẹ̀yin kan jákujàku yìí, aláyébàjẹ́. Mọ̀ wọ̀rí, Ọlọ́run ó bá wa mú yín ní kọ̀ọ̀kan. Gbogbo yẹn gbẹgbẹ ẹ̀yin bàbá yìí, Ọlọ́run ó bá wa mú yín. Ẹ̀yin kan jákujàku aláyébàjẹ́. Hello, ìyá mi. Hello.
Hello, sir.
Ẹ nídìí láti reduce the volume program, ó ń wọnú fún.
Hello, sir. Mo wà pẹ̀lú yín.
Ẹ reduce the volume program, ẹ reduce the volume ẹ, ó ń wọnú speaker.
Hello, sir. Mo ń gbọ́ yín, sir.
Ẹ nídìí láti. Hello ma, ẹ bá mi reduce volume program gangan, ó ń wọnú speaker. Evelyn Eno Alexander. Hello.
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 Mo ń gbọ́ yín, sir.
Ẹ̀hẹ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nǹkan tó dẹ̀ ẹ̀yin àti Pásítọ̀ Olúsọjí Káyọ̀dé papọ̀ àti iye tó gbà lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà bá wa gbọ́.
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà níbi tẹ́ ń gbọ́ mi.
Ẹ kálẹ́ mà.
Orúkọ tèmi ni Olúfúnkẹ́ Esther. Mo mọ Pásítọ̀ Adámimógo FM.
Ẹ ó ń break, àgbọ̀ yín.
Mo mọ̀ wọn kúrò. Ẹ ló ṣàṣẹ ń gbọ́ mi báyìí sà?
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ yín. Ibo lẹ́lẹ́ ti mọ̀?
Mo gbọ́ wọn through Adámimógo.
Adamimogo FM, ok.
FM, bẹ́ẹ̀ ni sà. So wọ́n wá síbẹ̀ láti wá advertise. Wọ́n sọ nípa ilẹ̀, wọ́n sọ nípa ilé, wọ́n sọ nípa travelling. So wọ́n dẹ̀ sọ ọ́fíìsì wọn, ọ́fíìsì wọn wà ní Odúmọ́lá lẹ́pẹ̀. So wọ́n ṣáà sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ wípé àwọn ò ṣe scammer o, tó yẹ pé scammer làwọn, àwọn ò wá sádà ní oògùn lọ ló níbẹ̀ yẹn, bàbá àwọn nínú Olúwa ẹni àwọn oníṣe nǹkan tí ò dá sí ọdún pàwọn fúnra wọn náà dẹ̀ ní church. So being a Christian, so mi ti believe wípé, ah, this one will be okay, because mo try pé kí n lọ sí UK, kí n lọ bọ́ mo ń sá pé má bọ̀ sọ́wọ́ lówó àbí ìkọ̀kọ̀. Kò sí gbìyànjú téèyàn kì í lè gbìyànjú. So a dẹ̀ lọ sí ibi tó ń dárúkọ address tó sọ wọn, nọ́mbà wọn tó ń filẹ̀ lórí WhatsApp, àjọ chat, àjọṣe gbogbo ẹ̀. In fact, ó take me like, let me say, like going to a year gan kí tó ṣe sọ pé okay, I will do it. Because èmi ìjọba láti gbé wa màá ní à pásọ owó ilé ti pọ̀jù fún mi, mi ì ṣe ilé pé tó wọ́ ọ̀pọ̀ ni mo fẹ́ kókò bẹ́ẹ̀ yẹn, pé ṣe bí mo fẹ́ lọ ṣiṣẹ́ ni. Wọ́n dẹ̀ lókè kí n má worry, pé táwọn bá rí mi tó máa wà òkè. So dẹ̀ di last year, wọ́n dẹ̀ ní òkè o, àwọn ti rí pìkan ní Finland o, tó ti wáyìn. So ó dẹ̀ advice mi, àwọn tó advice wa pé Finland yẹn pé sì sọ pé UK ni mo mọ̀ yàn sí jù, tó dẹ̀ jẹ́ Finland ni ó wà lọ́wọ́, tó dẹ̀ jẹ́ bíi 13 million kan náà, pé wọ́n á máa kọ́kọ́ gba 10 million, kìkì jẹ́ kí ọkọ mi ṣe bí ìlànà ọkùnrin tí wọ́n á lè tètè dúró. Àwọn náà dẹ̀ agree páwọn máa ṣe, pé inú wàhálà. Mo ṣàṣọ fún wọn ní November, mo san 10 million fún wọn, kọ́ sọ 8 million, ó yá, mo padà san 2 million padà. Wọ́n ní à pé wọ́n ní place application yìí o, tẹ́ bá san, tẹ́ bá ṣe ní kan ṣàṣọ wọn wá ní 3 million tó kù yẹn, tá a bá ṣe ń gba visa jáde báyìí, kò gbọ́dọ̀ pé 24 hours, a gbọ́dọ̀ san. Àná Ọlọ́run máa ṣe. Ṣàṣà ṣe kinní pẹ̀lú wọn, á ṣe Zoom meet pẹ̀lú wọn, àlọ́ sọ́fíìsì wọn náà. Kódà ń ta bọ́lá lọ́fíìsì wa gbà bá jẹ́ pọ́tò pásọ ló sọ pé kò sí wàhálà, pé òun ṣèyàn bẹ́ẹ̀, nǹkan kan ìgbà kan àwọn kan pé ọmọ ẹ̀ àbí family, ó ṣáà sọ gbogbo ẹ̀ wọn lókè, no problem. Àṣà sanwó fún wọn, evidence mo fi sọ ó wà lọ́wọ́ mi gbẹ̀ wá lọ. Àṣà ń bá kìíní yẹn lọ láti last year yẹn. Wọ́n ní within 6 weeks ló máa jáde. Wọ́n send gbogbo information yẹn, fóònù yẹn kàn ti bàjẹ́. Wọ́n send pé within 6 weeks ló máa jáde, no problem. November lọ, December lọ, January lọ, February lọ. Ah, gbà sọ ṣáà mọ́ àná tó bá jẹ́ pé báyìí ni pé mi ì ṣe mọ́ gbà yẹn pé wọ́n bá mi gbé owó mi, ló wá ní àpò òun gbà mí bọ̀, ló bá connect mi mọ́ partner ẹ̀ ní Manchester. Ó connect mi mọ́ partner ẹ̀ ní Manchester. Master náà dẹ̀ sọ̀rọ̀ tútù pé àwọn jọ pé ọ̀pẹ pásọ Sọjí òkú ń ṣe oníjìbìtì, ń ṣe yín sèvù, pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Finland wọn gba Nàìjíríà wọlé mọ́, ló jẹ́ ká application jáde wá ti lọ, pé kìíní kan ló wá lókè, kò sí wàhálà. So mo wá rí agriculture ní UK, so mo wá send ẹ̀, mo máa rí agriculture yìí gbọ̀ngàn bẹ́ẹ̀ wá níbẹ̀ ni pé ó wà. Mo ní tí Finland bá bọ́ síṣẹ́ lè ṣe lè fi mi sísọ ní dependent tí mo lè mú ọmọ mi kan dání, màá tọkọ mi náà dẹ̀ lọ, pé ọkọ mi ó kúkú kàwé ibi tí ìlú ṣe rí ni, chartered accountant ni, iṣẹ́ tí ò sí ni. Pé so tèmi bá lọ, wọn á lè gbogbo certificate kúkú dání, á lè fi ṣiṣẹ́. Bá ṣáà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ṣáà ṣe tó bá tún níyẹn náà tún lọ, ẹ bá mi gbówó mi ṣe. Mo ní mi ṣe anything pé tá ti bẹ̀rẹ̀ nìyẹn o. Kódà máa tó wà ní Manchester, mọ́ mi lọ mú ọ̀dọ́ ẹ̀ ní Manchester. Bá ṣe bẹ̀rẹ̀ ni ẹ bá bẹ́ẹ̀ bàbá mi gbówó mi, máa pariwo owó ojú egbò ni mo lọ ya ni o. Ṣáà ni ẹ òun scam mi, òun ò ṣe. So máa yẹn ló wá dá ní ẹ tó pè ní partner yẹn ní wá ní òkè pé ẹ bá wulẹ̀ gbé lọ sí kinní náà, anywhere tẹ bá gbé lọ, wọ́n máa sọ bó ṣe máa san nìyẹn. Mo ní ẹ sọ bó ṣe máa san. Ló wá ní ọjà owó tó wà lọ́wọ́ tòun tí wọ́n fún òun, òun á bẹ̀rẹ̀ sí ní san fún mi títí di September. Tó bá ti di September, owó tó fún àwọn ti pé Ṣé mo lè ṣe bẹ́ẹ̀ yẹn kan pé sódà máa lè ró mi nínú wàhálà, kí ṣáà ti máa sanwó mi fún mi kó dẹ̀ pé. So èmi wá ṣáà sọ fún. So then mo ti wá contact Mr. Rotimi bí báyìí báyìí ṣẹlẹ̀ sí mi o. Wọ́n ṣáà ní kí n ó jọ pé àwọn peace kan wà wájọ, pé kí n ó jọ pé kí n ṣe máa gbọ́ nǹkan tí máa yẹn sọ náà, bí wọ́n ṣe máa respond lókè. Ṣùgbọ́n tó di May, mo wá send picture ẹ̀ sí fúnra rẹ̀. Mo wá send picture ẹ̀ sí mi, wọ́n ti change picture ẹ̀ lórí WhatsApp, kò sí picture ẹ̀ bẹ́ẹ̀. Mo wá lọ sórí lónìí, mo lọ sórí Facebook tó lọ get gbogbo picture ẹ̀ jáde nìyẹn àti àdírẹ́sì ẹ̀ ní Adó Èkìtì. Mo wá lọ get ẹ̀ jáde. So mo wá lọ sí mo wá send picture yẹn sí pé tí o bá send, kó bá dá owó mi padà fún mi, May this year ni, tó bá dá owó mi padà fún mi, gbogbo àgbáyé ló máa jọ gbọ́, picture máa go viral ni. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn, òun ìṣe scammer, òun ìṣe kíní kan, òun ìṣe gbá. So mo wá sọ fún partner ẹ̀ náà, mo lẹ́yìn ẹ máa wọ́ iná mọ́ ìyá ṣàgbégbá ṣe bóun gbowó lọ́wọ́ mi pé máyẹ̀ ló ń gbowó lókè mi ò lẹ̀ ní evidence against òun náà, pé àti bá fa gbùgbùrù aṣáà gbó. Ní òru ọjọ́ yẹn, kílẹ̀ tó mọ́ bá send 1.5 million. Nígbà tí mo ní picture yẹn máa go viral, wọ́n á send 1.5 million tí tẹ̀ wà lọ́wọ́ mi. So máa yẹn wá pè mí yẹn tó wà Manchester yẹn wá nígbà tí bá bá pásítọ̀ sọ̀rọ̀, tí bá pè in one week, 2 weeks, ó lè má dà mí lóhùn. Bá tó yá, ọmọ mi náà máa pè é. So máa yẹn tó wà ní Manchester, ọmọ náà wá ṣáà message ẹ̀ ló wá gbogbo ọmọ mi ní sọ̀tò òun kíní kan kíní kan, òun máa kò ṣáà threatening pé òun máa ṣe kíní kan fún òun, á jẹ́ kó mọ̀ pé UK ló bá àwọn kan tó lóun gbó lọ́wọ́ àbí ṣáà sọ fún mi pé kó calm down, I don't have any evidence against this man, òun kọ́ la sanwó fún pásítọ̀ làbí ṣáà sọ bẹ́ẹ̀, ṣáà settle it so that the life of my daughter will not be at risk bẹ́ẹ̀ yẹn, torí ojú mi ò tó bẹ́ẹ̀. So mo ṣáà sọ bẹ́ẹ̀ fún ẹ, being a student, mo ní ṣáà calm down, màá handle fúnra mi. Ṣùgbọ́n àtọ́ sanwó yẹn ní May, máa wá pè mí pé òun promise wa, wọn máa san every month fún wa, pé tóun bá ti san pé by September òun á san ètò wà lọ́wọ́ òun tán. Olókè, be paying the money to me directly. Ó ní no, òun máa sọ fún pásítọ̀, pásítọ̀ máa sọ fún mi. Lókè, kò sí wàhálà. Ìjà mọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan ṣá màá débi tí mò ń lọ. So mo ṣe ìgbà mo tún wá sọ fún pásítọ̀ báyìí pé adánimọ̀gùn máa nígbà tí ẹ̀mẹ́ ẹni ọkọ̀ bàtà bá dúró sẹ́nu géètì wọn ṣá.
Thank you.
Ọlọ́run á fi Mr. Rotimi tí ò ní gbọ́mọ gbìn, tíyà ò ní jẹ, táyà ò ní rí mú yìí, wọ́n wá fi ṣe gàrí tí a fún mi. Kò gba pẹ́ńkọ̀bọ̀ lọ́wọ́ mi o, kò ní kí sanwó kọ́bẹ́ fóun o. Mr. Rotimi ó mọ̀ mi rí o, àwọn tó bá jẹ́ lórí òtítọ́ àwọn adífẹ́ǹdì ìbẹ̀rù Ọlọ́run máa gbèjà mi, ó máa gbè àwọn náà pẹ̀lú àwọn olórí burúkú pásítọ̀ tó ń tì wá kiri yìí. So máa bí máa bó ṣe wọ́n wá sọ ní wọ́n ní May, pàtó di July, mo pè pè pè, wọ́n ṣàtúnṣọ ní July, no, ní June. Pàtó wá di July, mo wá message wọn pé àti bọ́sọ̀ August, pé owó July nǹkan kankan. Máa bá ní wọn ò rí pásítọ̀ láti bí 3 weeks ago. Ìgbà yẹn tí bá dẹ̀ pé pásítọ̀ gba èkó lọ bí mo message, mo wá lọ pè ní normal call, Truecaller wá show Canada fún mi. Mo yẹ pé ó ń show Canada, bí wọ́n ti change number ẹ̀ sí Canada ní pé kò tiẹ̀ yé mi. So máa yẹn gba tó di 2 weeks ago, bí máa yẹn ṣe pè mí padà nìyẹn. Ọmọ mi sọ̀ tó ń ọmọ mi ṣe kíní kan kíní kan, ẹ̀wọ̀n gbowó lọ́wọ́ wa, àkàn ṣe kíní kan against kíní kan. Mi ṣáà sọ̀rọ̀ ló ní pásítọ̀ òun ò ní kankan pẹ̀lú owó tó ń jẹ wọ́n, gbogbo tó ń jẹ wọ́n ti san, òun ti san fún wọn, òun ò lẹ́ni business pẹ̀lú wọn, òun ò ṣe gbá, òun ṣàṣọ gbogbo ẹ̀mọ́ lókè. Nǹkan tẹ́ ẹ̀ tó àti sọ ọ́ sí pé kì í ṣe nǹkan tó bá wù mí, ẹ̀ mò ń pa ẹ̀, mò lóun mò ń pa ẹ̀. Pásítọ̀ lásán ó fún mo níbọ̀ tí mo pẹ́ ilẹ̀ dúró pé kí n má gbé bá sọ sáyé pé kì í kan kì í ẹ̀ ó lé gbogbo tó jẹ́ tí pásítọ̀ sọ pé òun ti san fún, no problem. Mo ní I don't have any evidence against orúkọ ẹ̀kọ́ ló wà nínú owó tí mo sọ, so you can do anything you want to do, no problem, you are free to go. Jan mi sọ anything, ṣe padà lọ bá Mr. Rotimi yóò ní rí mú yìí tó máa ṣe oríire tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, lé tẹbítẹbí tó ṣe sunkún lọ bá wọn pé nǹkan tí mo tún rí ilé yìí wá lókè kì í ṣáà send mo ṣáà bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Bí mo ṣe pásítọ̀ pé mọ́ nìyẹn. So Mr. Rotimi lẹ́wọ̀ ṣàlàyé kankan fún mi pé àwọn kan lè dédé ṣe anything, àwọn gbọ́dọ̀ gbọ́n kọ̀ọ̀kan lẹ́nu àwọn gbọ́jọ́ etí ẹnìkan dá, torí àwọn olórí burúkú máa ní pé ẹjọ́ ẹ̀yọ kan ni máa yẹn gbọ́ tó ń dá. Kò ṣe bẹ́ẹ̀ o. Máa yẹn message wọn tẹ́ wọn ti ẹ̀ka message tó tẹ̀ Máa ní àwọn reply, àwọn respond sí anything, wọn respond.
Kò respond,
So ló ṣe débi tá a dé yìí. Iṣẹ́ ìwọ̀n Nàìjíríà gbà mí o. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ pé kéèyàn gbìyànjú o. Mo gbìyànjú, mo dẹ̀ pé òkè àìná Ọlọ́run làwọn ilé ẹgbẹ́ ìtẹ̀lé wọn, òun ni mo ṣe.
Èló ni balance tó kù nínú 10 million yẹn? Èló ni balance tó kù tó yẹ kó san nínú 10 million yẹn?
7 million ló kù lọ́wọ́ wọn.
7 million.
7 million ló kù lọ́wọ́ wọn.
Kò sí wàhálà.
7 million.
Kò sí wàhálà.
7 million ló kù lọ́wọ́ wọn.
Kò sí wàhálà.
So tó gbọ́dọ̀ tí wọ́n padà ní gbogbo bàbá olúwa lọ kíní bá èèyàn wọn gbọ́dọ̀ gbẹni tí ó máa ṣe gbájú ẹ̀ fún yàn. Irú station báyìí tó ní ìṣe kí n máa gbọ́ gbogbo àwọn old school, gbogbo ẹ̀yìn, gbogbo àwọn old school ya Sisi Èkó, wọn ni máa ń gbọ́ program. So wọn tẹ̀sí ọkọ̀ mi dẹ̀ ti balẹ̀ pa ibi ilé ni kọ́kọ́rọ́ ẹni oúnjẹ ẹni yìí ní kọ́kọ́rọ́ ń jì. Pásítọ̀ ni wọn, pásítọ̀ ni ẹni tó ní bíbà. So wọn lè gbẹ́ ẹni tọ́mọ̀ kó máa ṣe jìbìtì kan gbà síbẹ̀.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ ti wá ṣẹlẹ̀ báyìí.
Ọdún mọ̀ pé òfò ni mo ọlọ́wà jẹ́ kí n mú mi mọ́ kí n mú fake.
Ẹ ṣé, ìyá mi.
Tí mo rí nìyẹn, kọ́mọ Nàìjíríà gbà mí o.
Ẹ ṣé.
Wọ́n gbà mí o.
Ẹ ṣé.
Wọ́n ní mi ò ní ṣe bẹ́ẹ̀, máa ti kọ́kọ́ ṣe nǹkan o.
Ẹ jẹ́ kí n
Láàrin ọmọ Nàìjíríà ló gbọ́dọ̀ fi tèmi kọ́gbọ́n o.
Bẹ́ẹ̀ nìkan fi kọ́gbọ́n o, torí pé èèyàn jẹ́ pásítọ̀ míì pé èèyàn lọ́run, torí pé wọ́n lọ polówó ní radio station pásítọ̀ míì pé Bẹ́ẹ̀ ni, ẹ ṣé.
Èèyàn jẹ́ kò ní kó má gbà yín o. Èèyàn jẹ́ pásítọ̀ kò ní kọ́ ni mo sọ tí gbogbo yín gbọ́ yìí. Ẹ pásítọ̀ ni, ìmáàmù ni, kinní kan ni ló pọ̀ jù nínú
Ẹ jẹ́ kí n pe ẹnìkan wọlé. Ẹ jẹ́ kí n ẹ tún gbọ́ nǹkan kan, máa pè yín padà, mà máa pè yín padà. Ẹ mọ bá wa bá ètò bọ̀.
Yes, ma.
Yes, ma. The man is a criminal. He duped so many people in Ekiti State. Meanwhile, immediately tí mo gbé fídíò yẹn sókè, ẹnìkan wá bá mi pé àwọn máa mọ arákùnrin wọn ní, "My name is so so so. I know you will soon start the live program, so I don't want to waste your time." Mo ní, "Okay, ẹ̀gbọ́n, I really love what you do and I'm a big fan of yours. I have known the man you posted his picture for the past 12 years and he is a man of integrity." He is what? A man of integrity. Adámimógo máa ràn wá lọ́wọ́ láti lè recover o, torí orí radio station wọn ni wọ́n ti wá polówó ohun tí wọ́n ń tà tán rà. Kéèyàn dẹ̀ tó lè wá polówó ohun tó ń rà tó ń tà ní radio station Adámimógo, ó ní láti jẹ́ wípé àwọn fúnra wọn ti jọ wọ́n ti lọ verify pé ẹni ó wẹ̀, ó yán kankan. Torí tá a bá ń pariwo ń sìn, ó fẹ́ járànjí Ọlọ́run bọ́ ni òkè pásítọ̀ lẹni tá à ń sọ yìí o. Ó dẹ̀ lọ sí radio station another pastor láti lọ ṣe kíni, láti lọ polówó ọjà. Mo dẹ̀ rò wípé gẹ́gẹ́ bí Jésù tẹ́ ń polówó láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ ń forúkọ ẹ̀ ṣàdúrà, àdúrà yín gbàkógbàkó kàn wá, ẹ̀yin lẹni time yín. Ṣùgbọ́n wípé a máa wá lajú sílẹ̀ kí tálùbọ̀ ntẹ́ ń fi Jésù ṣe kókó wọ̀ ó dòdì. Nàìjíríà ò tí ì burú débẹ̀, torí tá a bá ń fa gbùrù gbùrù á fa igbó. Now, arákùnrin wa ni, "I have known the man for the past 12 years. He is a man of integrity." Mo ní, "You can say that again, àbí?" Àwa jọ sọ̀rọ̀ lórí phone. Mo wá send message tí mo send sárákùnrin tó ń fẹ́ yín lẹ́yìn mi pé, ìwọ arákùnrin, jọ̀ọ́, nítorí Ọlọ́run, jẹ́ ká jọ sọ̀rọ̀. Owó arábìnrin, owó ìyá mi yìí, ó gbúdọ̀ jáde torí báǹkì ń yọ wọ́n lẹ́nu. Ẹ mọ̀ gbọ́ voice note, ẹ máa play ẹ̀ fún yín, torí onírọ́ ló máa ń lẹ́lẹ́rìí òun wà lọ́rùn. Ẹ lè mọ forúkọ Jésù bà wá láyé jẹ́ kẹ̀dẹ̀ ní pé ká má sọ̀rọ̀. Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn wípé àwọn ọmọ Nàìjíríà ti kúrò ní stage "touch not my anointed and do my prophet no harm." Orí burúkú tí gbogbo ẹ̀yin olùsí yìí ń ṣe. Elédùmarè ti kọ́kọ́ lo platform Awíkoko láti fi break myth yẹn ná. Irọ́ tó tó láyé yìí ò sí, torí tó bá jẹ́ wípé lóòótọ́ ni "touch not my anointed and do my prophet no harm", èmi ń pè yín lórúkọ tẹ̀ ń jẹ́ láti 2018-19. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù yẹn wà, ṣe ni pé Jésù yẹn tó jẹ́ lóòótọ́ yẹn, ó ti ń dójú tì yín, tí ì ṣe Temu Jesus, tí ì ṣe Cbex Jesus wèrè tẹ́ ń polówó kiri. So ó ní láti jẹ́ pé Ọlọ́run tó wà, Ọlọ́run òótọ́ tó wà, ògbè lẹ́yìn olóòótọ́ ni. Bẹ́ẹ̀ ni ẹ̀yin gangan tẹ́ ìpera yín ní pásítọ̀ yìí, ẹ̀yin gangan lẹ̀ lọ́rùn.
Now, finally, mo wá mo ẹ jẹ́ n play voice note yìí kẹ́ ẹ gbọ́.
Hello, ẹ̀gbọ́n mi. I couldn't reach him because I wish I was informed earlier. Gba kìíní ìbá má tún ṣe kìíní because according to the screenshot you sent to me, láti on the 16 yẹn gan wọn sí ní online. How I wish pé mo ti rí kìíní Èèyàn ò bá kàn negotiate pẹ̀lú irú màmá tẹ̀ ń sọ yẹn.
Ẹ jẹ́ máa bá wa power tap.
Ah, báwo lè ṣe fẹ́ máa gba owó yín o? But that's just the thing tó ṣẹlẹ̀, nǹkan tó really ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá wọ́n kàn fẹ́ sá lọ àbí wọ́n decide láti. I know the pain pé kéèyàn kó owó sílẹ̀ kó má wá, èèyàn kì í fowó ra òyì kó má kọyàn lójú. You understand, sir? Sọ pé kẹ́ má ṣe program yìí.
Hello sir, ẹ ṣé gan sir. Mo ti gbọ́ VN tí ẹni yẹn ṣe. Ṣẹ́rí partner ẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ yẹn tó máa tọ́jọ́ máa ń ṣiṣẹ́ travelling kìíní wọn, ìyẹn wà ní Manchester. Ìyẹn ló kọ́kọ́ ló sọ fún mi pé ìgbà tí mo ní mo máa gbé pọ́ǹsì yẹn ṣáà pariwo, mo ní òkè mi ì tẹ̀ send owó sí wọ̀ ẹni tí mo send owó sí, mo bá ní business. Ó ṣáà bẹ̀ mí pé owó tó san fún òun, òun á máa san fún un díẹ̀díẹ̀ ẹ̀ kìíní kan kìíní kan. Òun ló fi san, mo send receipt yẹn sí, ló fi san 1.5 1.5 lẹ́ẹ̀mejì láti ìgbà yẹn. Gbà tó di last week, tọmọ mi pé ìyẹn pé ah, kìíní kan kìíní, ló ń sọ fún ọmọ mi pé ọmọ mi sọ̀rọ̀ sí òun anyhow, ṣé òun gbowó lọ́wọ́ wa ni? Gbogbo owó tí pásítọ̀ tó pásítọ̀ sọ fún òun, òun ti dá gbowó padà fún pásítọ̀. Meanwhile, before that, tí mo rán wọn létí pé ah, ẹ má gbàgbé ti July payment o, olóò máa sanwó títí di September fún mi, ẹ má gbàgbé July payment, ló wá ní òun tí rí pásítọ̀ bá sọ̀rọ̀ for the past 3 weeks. Ló sọ fún mi, má ní òkè. Ó ní kí ṣáà ní sùúrù pé òun ṣàmọ̀ mi rí, máa gbòó ṣèyàn bẹ́ẹ̀. Mo lókè àbó ṣe pè mí fúnra rẹ̀ pé ẹ òun ò ní kankan ṣe pẹ̀lú business pásítọ̀, òun ò rí bá sọ̀rọ̀, gbogbo owó tó dẹ̀ wà lọ́wọ́ òun tó ń jẹ òun, òun lòun ti san fún yẹn ló wà lọ. Mo sì nǹkan tẹ́ ẹ̀ sọ́ sí pé kí n ṣe ẹni tí tó bá wù mí, ẹ òun ò lọ́wọ́ mbẹ̀ ìyẹn. So eléyìí tó make call yìí, gbogbo wọn ṣìjọ wà kákọ́ọ̀sì kan náà ni. Òun lẹni kó bá òun sí pé ṣé òun máa san ṣe pé kò lè dáhùn. Anyways, ẹ Mr. Rotimi, ẹ là ẹ lu ẹ lálàáfíà, ẹ ní rí wàhálà. Iṣẹ́ yín ni, ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Anywhere, anyhow, gàdàgbà fàájà ni mo wà báyìí. Mo fẹ́ kẹtẹ àádùn mi sí group yẹn. Olórí burúkú làwọn people yìí, olórí burúkú ni wọ́n.
Muhammed Tóyìn Aminat, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè hi mi sórí WhatsApp yìí, +234, kí n lè pè yín wọlé. Another victim ló tún ti jáde. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ wà ní caucus, tẹ́ ń báyé àwọn èèyàn jẹ́, tẹ́ wá ń send message sí mi pé integrity, gbogbo yín pátá, anywhere ibi tẹ́ bá wà lórílẹ̀, àyàfi tẹ́ ẹ bá fa atẹ́gùn sí mú, àyàfi tẹ́ ẹ bá tẹ ilẹ̀ lóyà kú, ilé ó mọ̀ mú yín, ilé ó mọ̀ gbé yín mi lẹ́yìn olórí burúkú yìí. Ẹ wà l'abroad, ẹ tún wọ́n pa àwọn tó wà nílé, ẹ ń pa wọ́n lẹ́kún. Ilé ó mọ̀ nà yín, ilé ó mọ̀ lè mọ̀ yín, ẹ̀yin olórí burúkú yìí. Both home and abroad, ibi tẹ́ ẹ bá wà tẹ́ ẹ ń ṣiṣẹ́ burúkú yìí, ẹ̀yin olòṣì aláyébàjẹ́ yìí. Another victim ló tún wà bẹ́ẹ̀, Mohammed Tóyìn Amina. Ẹ jẹ́ ẹ +234 8092906250, kí n lè pè yín wọlé, ká kó gbogbo case yẹn padà papọ̀ lẹ́ẹ̀kan náà, kán lè mọ nǹkan tán wọ̀n. Àwọn tó dẹ̀ wà l'abroad nínú wọn, ẹni tó bá ní contact àwọn èyí tó wà l'abroad nínú wọn lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ so that a máa kọ lẹ́tà sí ìlú ibi tí wọ́n bá wà wípé olórí burúkú ni wọ́n, wọ́n scam àwọn èèyàn, pé scammer ni wọ́n, fraud náà ń ṣe káàkiri. Bẹ́ẹ̀ ni RDF máa ṣe.
Tí nǹkan tó stop èèyàn pé èèyàn fẹ́ gbé ìgbésẹ̀ gidi.
Ẹ wà l'abroad, ẹ lè ṣiṣẹ́, tún scam àwọn tó wà ní, ẹ ní sóríire.
Abẹ́rẹ́ ló kún di. Mi rí bá sọ̀rọ̀ now for the past 2 months, mi rí bá sọ̀rọ̀. So ó wá ní èèyàn kan máa pokùnso. Ṣé ọmọ nǹkan tẹ̀mí face ń bí pẹ̀lú bank loan? Màá send voice àwọn báǹkì sí nísìn sir, màá send voice àwọn báǹkì ó dà pé wọ́n ti ń ṣe.
Ẹ wo, tẹ bá like nǹkan tó bá tẹ bá like ara yín, ẹ wá sanwó.
Báńkì ló ń bá yóò yà sọ̀rọ̀ yẹn.
Ẹ gbowó tẹ kọ fún yàn. Tẹ bá like ẹ, ọmọ yẹn embarrass yín.
We are coming now. We are coming now. Since you don't want to respect your account officer,
Ó nìyẹn, ìyá ó ń yà. Ẹ wo bọ́ yẹn embarrass yóò yà.
Eh? You see your account officer talking to you in a matured way, you are raising voice.
Mo ń bọ̀.
Ah, ẹ̀gbọ́n, mo wish pé kí n record voice note wọn ní last time tí wọ́n pè mí, Because mi ò lè hide the fact pé wọ́n pè mí, because mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ní ìyanjú, ṣé understand? He reached out to me and he was even telling me pé ah, pé wọ́n ṣe òun pé kóun lọ para òun àbí kìíní kan. Wọ́n sọ ah, ẹ̀mí tó bá máa wà láyé ló máa ń san kìíní. Èmi tí a mọ̀ pé wọ́n ti ń sanwó yẹn dé ibì kankan.
Ah, Mohammed, thank you.
Wọ́n ní owó tẹ́ni yẹn san subsequently nínú pé kẹ́ni yẹn sọ pé ah, mọ́tò ń bàjẹ́, igbá kan àwo kan, pé kó máa send bíi 50,000, pé kí ni 50,000 kó ràn ní kí ni. And this thing is really giving.
Another victim tó wà lórí Facebook ti sọ́nsìn wípé lẹ́yìn ìgbà tán arrest kíní burúkú, olórí gbígbé, olòṣì, olórí burúkú àṣírí, ó ti sanwó wọn, ó ti sanwó wọn after arresting him this year. Mo ti rí comment yẹn sin. Thank you so much, ìyá mi Mohammed Tóyìn Aminat. Ó nìyẹn o, olórí burúkú yẹn wá jáde, Jésù lọ́nà, òtítọ́ àti ìyè, Jésù lọ́nà. Ṣé borúkọ Jésù lẹ lọ fi ja mùsùlùmí lólè? Ṣé borúkọ Jésù lẹ lọ fi scam mùsùlùmí? Kẹ́tẹ̀ wá fẹ́ tọ́ ẹni mùsùlùmí sọ́nà Jésù, ẹ̀yin olórí burúkú aṣèrè títí yóò mọ̀ tamọ́ tilẹ̀ yìí. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ jèrè ọkàn mùsùlùmí fún Jésù lélẹ̀, ẹ̀yin olòṣì olórí burúkú? +234, Afọlábí Moruf, +234 80 9290 6250, +234 80 9290 6250. Another person tó ti wọlé. Àní máa yìí wọ́n máa gbé, ó máa kú sẹ́wọ̀n níṣẹ́. Another victim tó ti ń send message sí mi. Àtẹ̀yìn o, àtàwọn tó ń da òróró lé yín lórí tó jẹ́ bàbá yín nínú Jésù yìí àti tẹ́mú Jesus yín yẹn, ikú gbóná mọ́ pa yín tọmọtọmọ, ẹ̀yin olórí burúkú yìí. Bẹ́ẹ̀ ni, another victim, 4 million. Another one tún ti wọlé wá sí ₦4 million. Ṣé owó yẹn easy láti rí ní Nàìjíríà? Ṣé owó yẹn easy? Ẹ wá ń forúkọ Jésù, ẹ lọ́n fi ń bayé àwọn èèyàn jẹ́. Ẹ wá ní pé ká mọ́ sọ̀rọ̀ Jésù, ẹ ní pé ká mọ́ bu ẹnu àtẹ́lu Jésù. Kò ní yẹ yín, ẹ̀yin olórí ibu yìí. Thank you so much, Tèmi Dayọ̀ Olúgbèmí.
Him headache. I never knew pé bóyá tìyá ìgan gangan ló mú láyé àwọn
Fún mi ṣẹ̀rí, wọ́n pọ̀, wọ́n pọ̀ tán ti bayé àwọn tán bayé wọn jẹ́ ti pọ̀ jù. Mi ò ṣe mẹ́ni tí mò ń sọ.
As much as tí n bá ṣì tí n bá ti tí mo bá ti as soon as tí n bá ti rí wọn bá sọ̀rọ̀, tó wá jẹ́ pé bóyá wọ́n mọ̀ wọ́n fẹ́ kán ṣe ní like the woman is ready to make peace with him, kí wọ́n yanjú ẹ̀ kó dẹ̀ ṣe kíní. But for the fact that his picture is online, ó tiẹ̀ tún ti wá wọ́sìn because he is somebody that tó bá tiẹ̀ tún lọ rí báyìí sìn, ó lè lọ. I'm just telling you bó ṣe wà, bí àtúnwọ́n ṣe wà fragile sí.
Ẹ gbọ́, ẹ gbọ́.
Another thing is, this man is ready to pay because a máa ń sọ̀rọ̀ gan. Kì í ṣe from time to irú bẹ́yìn náà ṣe sọ pé ti báwọn sọ̀rọ̀ tipẹ́ yìí. Mi ò mi ṣe ṣáà ti sọ̀rọ̀ nínú oṣù, bóyá ìbẹ̀rẹ̀ oṣù, bóyá August 1st, because August 7th àbí 8 ní birthday wọn. Àdè sọ̀rọ̀ ń gbogbo ìgbà yẹn, so ó bóyá between that time náà ni la ti sọ̀rọ̀ last. You understand? He will give the woman her money. You understand? Tẹ́mi as soon as tẹ́mi bá ti reach wọn, you understand, sir, wọ́n máa san owó yẹn. Èmi ò tí a mọ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní san. Tí n bá bá wọn sọ̀rọ̀.
Á tiẹ̀ wá fragile, ẹni tó ní ọkàn láti ba ayé èèyàn jẹ́ ní á tiẹ̀ wá fragile kó lè pokùnso.
Owó máa ń padà, ọ̀rọ̀ ti di, ó ti kọjá nǹkan tí a lérò, and wọ́n dẹ̀ sọ. Ha, èmi ò ń ṣe caucus wọn, ṣe understand? Nǹkan tèmi ń ṣe is what is called loyalty. Mo loyal sí ẹni because okay, ibi tí mo wà lẹ́ni, oore ọ̀fẹ́ ẹ̀ ni, ṣe understand? Àwọn yẹn táwọn ń sọ yẹn pé caucus àbí. Ẹ̀gbọ́n wọn ò kì í fárí.
Báwo la ṣe máa báwo, how did we get here? Ẹ̀yin crooks lẹ kóra yín jọ, Lẹ́ ń pera yín ní pásítọ̀ látòkè délẹ̀. Kò wá sẹ́ni tó lè wẹ̀, tó lè yàn kankan Jésù nínú gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó Nàìjíríà. Kò sí ẹyọ kan báyìí téèyàn lè fọwọ́ sọ̀yà pé èrè pásítọ̀ lélẹ̀ lẹ́yìn yìí, lẹ́yìn wèrè.